Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí, kábíyèsí rẹ, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, apá ńlá tó sọlẹ̀ ayé ró, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè. Kábíyèsí, kábíyèsí rẹ, aráyé àrọ̀run tó lọ́kànrin kése. Kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run tó mówó jáde lẹ́nu ẹja. Kábíyèsí, kábíyèsí rẹ, bàbá mi tó fi igi gbé àáké jáde nínú omi. Kábíyèsí, kábíyèsí rẹ, mo ní kábíyèsí, kábíyèsí rẹ, ó lànà lórí òkun pupa. Kábíyèsí, kábíyèsí rẹ, òkú ọjọ́ mẹ́rin ó di alààyè. Kábíyèsí, kábíyèsí rẹ, ìwọ ló mú mi jáde nínú àpáta. Mo ní kábíyèsí, kábíyèsí rẹ, mo ní àkàìkà tán níṣẹ́ ìyanu rẹ lórí aya wa. A ó máa gbóṣùbà forúkọ rẹ lójoojúmọ́.
Kábíyèsí, kábíyèsí àgbàlagbà oyè, kábíyèsí aráyé arọ́run tó lọ kọrin kése. Bàbá tó ń ṣe ribiribi, oníribiribi, oníyanu ìṣẹ́jú ìṣẹ́jú, oníyanu gbogbo àsìkò, oníyanu gbogbo wákàtí. Kábíyèsí rẹ o, Olódùmarè. Tá a bá ní ká máa kà, ilẹ̀ aṣú, ilẹ̀ á mọ́, mélòó la fẹ́ kà nínú oore rẹ? Mélòó la fẹ́ kà nínú àwọn iṣẹ́ ìyanu rẹ? Òun ló jẹ́ ká wá máa pé kábíyèsí rẹ, Olódùmarè, á gbé e fún ọ ni. Máa ṣáà ṣe ribiribi rẹ lọ, àwa ó mọ̀ gbé e fún ọ lójoojúmọ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀ lóore ní, ẹ jẹ́ jọ máa gbé e fún arúgbó ọjọ́ kájọ máa yìn lógo nítorí pé àkàìkà tán náà ni iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé tiwa. Kí má fi yẹn náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ títẹ ní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gọ̀gọ̀ tó kọ́ mọ́. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, ó wà ní digbí àjọdé sórí ètò náà ni.
Ẹ̀yin èèyàn wa káàkiri, a tún kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ special edition. Níbí báyìí la ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, la ti ń jíròrò lórí ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ti ìdílé, olólùfẹ́ méjì, òbí sí ọmọ, ọmọ sí òbí, tó bá ṣà ti jẹ́ pé nípa ìdílé wa ni, tó ti jẹ́ lọ́rọ̀ ìfẹ́, ìní ló wà. A ní pé gbogbo ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ tìfẹ́, tó bá ti jọ mọ́ tìdílé, ẹ ti mọ̀ pé bíbá yìí lẹ ti máa bá a pàdé ní sáà tá a wà yìí. A wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ amóhùnmáwòrán, tẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ alátagbà wa, gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, gbogbo social media platforms wa pátápátá tẹ̀ tí ń fi ọwọ́ ìfẹ́ ránṣẹ́ sí wa, gbogbo yín pátápátá la kí o, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Èní á tún yàtọ̀ láṣẹ Ọlọ́run. A máa ń sọ fáwọn èèyàn wa pé lórí ètò yìí, àwa kọ́ la máa ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Pàápàá jùlọ lórí abala ilé ìta wa yìí, àwa kọ́ la máa ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a dẹ̀ máa ń sọ, àtẹ̀jíṣẹ́ yín, ìyìn tẹ́ fi jíṣẹ́ ránṣẹ́ sí wa, lọ́pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń gbé jáde.
Ọlọ́run ni.
Ṣùgbọ́n tó bá di pé a bẹ̀rẹ̀ sí ní dá sí i, a bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ jomi tó rọrọ̀, ṣe lọ́lọ́run máa ń sọ̀kalẹ̀ fúnra rẹ̀, ló máa ń gbẹnu wa sọ. Bàbá dáadáa, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Bàbá dáadáa ni.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, A tún kí yín lẹ́ẹ̀kan sí i.
Dádì dáadáa.
A wá ń gbà á ládùúrà wípé gbogbo ìdílé tó bá ń mì, tó ń mì, tó ń mì bíi dùgbẹ̀dùgbẹ̀, Elédùà yóò jẹ́ kí gbogbo ohun tó ń mì kó dákẹ́ rọ́rọ́. Èyí tó ti wá ń dùn kò ní bàjẹ́. Ìfẹ́ ò máa ṣàn nínú ilé wa ní láṣẹ Èdùmàrè.
Yétúndé Adéyẹmọ lorúkọ tèmi, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò ọmọ àgbógbómọ̀jà, aya wọn ló mú Èkìtì. Ẹ wá jókòó kájọ rìnrìn àjò ìjíròrò òwúrọ̀ tàárọ̀ yìí, yóò dùn gbọ́ngbọ́n tó kàn sí lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Ó ṣeun ìkejì mi, bá ti ń sọ wípé lórí ètò yìí náà lẹ ti máa rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, láàárín lọ́kọláya, láàárín olólùfẹ́ méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò wa tí wọ́n máa bá wa sọ̀rọ̀ lénìí, àjọ̀dé náà ni. Àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí pẹ̀lú wa. Bọ́dà wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàárọ̀ mà.
Ẹ rọra sà.
Yes sir.
Ẹ káàárọ̀ mà.
Ẹ rọra sà.
Ẹ káàárọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ rọra mà.
Gbogbo ilé ńkọ́ sà?
Ṣé àlàáfíà mo bá yín o?
Àlàáfíà lẹ bá wa.
Ẹ ṣé o.
Àlàáfíà tẹ́yìn náà fi lélẹ̀ náà lè máa padà bá lé.
Àmín Ọlọ́run.
Ẹ rọra sà, yes sir.
Àmín mà.
Ẹ ò, ẹ ti rí pé irú ojú tí ẹ kì í máa sábà rí ní àgàgà ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà fẹ́ máa ń jẹ́ àwọn obìnrin ẹ máa ń fẹ́ máa rí pẹ̀lú wa láwọn ìgbà tí àlejò bá wà pẹ̀lú wa.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n inú wa dùn láti rí ọkùnrin tí wọ́n ní ìmọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó. Wọ́n máa bá wa dá sí i tó pọ̀ tó pọ̀ lénìí, a máa jọ sọ̀rọ̀ tó pọ̀ gan. Ẹ̀yin ṣáà wá nǹkan fìdílé lénìí ká tún jọ ṣe kó dùn kó lárinrin. Kó tó di pé àlejò wa máa máa ṣe àfihàn ara wọn, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi ṣíra wa létí lénìí, òun náà la máa pe àkórí ẹ̀ ní ìgbọràn nínú ìgbéyàwó. Ìgbọràn nínú ìgbéyàwó ó ṣe iyebíye, ó ṣe pàtàkì.
Ó ṣe iyebíye.
Bàbá ń pè ìgbọràn, kí la tiẹ̀ ń pè ní ìgbọràn? Káwọn èèyàn, olólùfẹ́ méjì kan jọ gbọ́rọ̀ síra wọn lẹ́nu, kan jọ gbọ́ra wọn yé.
Wọ́n jọ gbọ́ra síra wọn lẹ́nu.
Tẹ́lẹ̀ ọkọ bá ní má ṣe báyìí, má ṣe ni.
Má ṣe ni.
Tí ìyàwó náà bá dẹ̀ ní, ẹ bá dẹ̀ má jẹ́ ká tún ṣe báyìí.
Ẹ jẹ́ á tún wò báyìí.
Kọ́kọ́ náà dẹ̀ tún gbọ́, ká jọ máa gbọ́ràn síra wa lẹ́nu. Káwa tiẹ̀ tó túṣu dé sàlẹ̀ kòkò, a ní àlejò lórí ètò bàbá wa. Tá a bá ní ìgbọràn nínú ìgbéyàwó, kí lẹ bá wa rí sọ láàárín ìṣẹ́jú 2 sí 3?
Ẹ ṣé. Ìgbọràn jẹ́ ohun tó ṣe pàtàkì nínú ìgbéyàwó. Tí aya kí aya kí ó gbọ́ràn sí ọkọ lẹ́nu, kí ọkọ pẹ̀lú kí ó sì gbọ́ràn sí aya lẹ́nu.
Ọkọ lẹ́nu. Ó gbọ́ràn sí ìyàwó ẹ̀ lẹ́nu.
Kì í ṣe wípé kí ẹnìkan gbọ́ràn sí ẹnìkan lẹ́nu, kí ẹnìkejì má gbọ́ràn sí ẹnì no.
Kejì má gbọ́ràn sẹ́nìkan. Ìyẹn wrong.
Bẹ́ẹ̀ kọ́. Tí àwọn
Ẹ̀dá tó jẹ́ ẹ̀yin ọkùnrin lẹ̀ ń sọ.
Kí àwọn méjèèjì kan jọ gbọ́ràn síra wọn lẹ́nu, kí wọ́n dẹ̀ jọ máa ní àjọsọyépọ̀ ní gbogbo ìgbà. Bí báyìí la ṣe máa ṣe kíní yìí o, bá ṣe gbọ́dọ̀ ṣe rèé o, báyìí náà ló ṣe dáa ká ṣe o. Bí wọ́n ṣe sọ yẹn kí ó rí bẹ́ẹ̀, kí wọ́n dẹ̀ jọ fọwọ́ sí i, kí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ó máa ń jẹ́ kí ìgbéyàwó kó lárinrin. Kò kì í gba èṣù láàyè láti wọnú ìgbéyàwó tí wọ́n bá gbọ́ràn síra wọn lẹ́nu.
Mo tiẹ̀ like apá ibi tí bọ́dà wa ti mú, wọ́n ní ìgbọ́ràn kò ń ṣe one dimension.
Bẹ́ẹ̀ ni. Irọ́ o, two dimensional system ni.
Wípé tí ìyàwó bá gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, nǹkan tó ṣe pàtàkì náà ni pé kí ọkọ yẹn náà kóun náà gbọ́rọ̀ sí ìyàwó ẹ̀ lẹ́nu. Torí ọ̀pọ̀lọpọ̀ ilé, ìyàwó nìkan ló máa ń gbọ́ràn sọ́kọ lẹ́nu. Àwọn ọkọ, ká sọ pé 70% àbí 60% ọkọ míì wọ́n gbọ́rọ̀ sí ìyàwó wọn lẹ́nu. Wọ́n á ní kí ni o ní
Kí ló ní lọ́pọlọ tó fẹ́ sọ?
Kí ló ní lọ́pọlọ tó fẹ́ sọ?
Ọgbọ́n wo ló wà lórí ẹ̀?
Tàbí, wo, a máa máa ṣe yẹn later. Èyí tó sọ yẹn, a máa ṣe later. Èyí tó sọ yẹn náà dẹ̀ ṣe ń padà bọ̀ wá ṣe. Ṣùgbọ́n a máa máa ṣe later ni nígbà tó bá kọ́kọ́ sọ. Nígbà tí ó bá ti jájó wọn lójú ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń wá ṣáà fi style wá ṣe. But ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti tètè gbọ́ràn, ó máa ń kúkú pay wọn. Kò tíì ní.
Ah, no, ẹ ṣé rí ọkùnrin, ká má sọ pé bóyá gbọ́ràn, torí tá bá sọ pé gbọ́ràn, ó máa dàbí pé bóyá ọmọ wa náà ní ẹ gbọ́ràn ká pọ́nlé. Ká sọ pé ọkùnrin tó bá ní àròjinlẹ̀ àti òye, wisdom of God, tí ìyàwó ẹ̀ bá ń bá sọ̀rọ̀, Á tètè gbọ́, á ròjinlẹ̀, á wè ẹ̀, á wò lọ́tùn, á wò lósì, apá nǹkan tọmọbìnrin yìí dẹ̀ ń bá mi sọ, tòótọ́ ni o.
láti máa gbọ́.
Ó lè kankan ṣàkárá. Bóyá nígbà tó lọ sùn àbó lọ jókòó síbi kan, ó lọ rò ó. Ẹ̀hẹ́n, nínú rírò ẹ̀ yẹn ló ti máa wá gbọ́ràn.
Dúró náà, jẹ́ n tí ẹ bèrè eléyìí.
Òní ó lè kọ́kọ́ ṣàkàrà. Ká béèrè lọ́wọ́ bàbá wa, ará alálejò lórí ètò. Kí ló dé tí ọkùnrin máa kọ́kọ́ ṣàkàrà nígbà tó jẹ́ pé tí ọkùnrin bá ń sọ fún obìnrin pé ìwọ ṣe báyìí, ṣe báyìí, obìnrin yẹn ò ní ṣàkàrà?
Obìnrin pé Ẹ ní expect pé kó ṣàkàrà.
Ọ̀n, kò tí kò tí ẹ ní ṣàkàrà.
Torí pé Tí mi bá ṣàkàrà, ká sọ pé máa pé ó rude.
Ah ah.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn.
Ó rude.
That's why tí wọ́n sọ pé wọn ò expect pé kó ṣàkàrà.
Kí ló máa ń fà á tọkùnrin á dẹ̀ máa ṣàkàrà?
Ọlọ́run ló fi fún wọn, wọn ṣàkàrà.
Ọlọ́run ló fi fún wa, àbọ̀ Ọlọ́run ló fi fún wa?
Àwọn lè má máa ṣàkàrà o.
Ah, bóyá àwọn náà wà lára àwọn tó máa ń fẹ́ peace, tó máa ń dọ̀bálẹ̀ fúnyàwó.
Bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan ẹ ní bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan ẹ ní obìnrin máa gbọ́ràn sí ọkọ lẹ́nu, ọkọ ò ní gbọ́, àbí?
Àìrọ́, wọ́n lè
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ẹ̀yin gbọ́ràn sí ọkọ tiyín lẹ́nu ni. Nítorí pé ẹ̀yin gbọ́ràn sí ọkọ tiyín lẹ́nu ni ẹ̀yin ṣe ń sọ wípé obìnrin máa ń gbọ́ràn sí ọkọ lẹ́nu, ọkọ ò ní gbọ́.
Làwa ṣe ń sọ bẹ́ẹ̀.
Àwọn obìnrin kan wà, wọn ò gbọ́ràn sọ́kọ lẹ́nu.
Wọ́n ń gbọ́ràn.
Wọ́n ń gbọ́ sí ọkọ lẹ́nu.
Gbọ́ràn sọ́kọ
Ṣùgbọ́n tí ẹ bá dẹ̀ ti rí wọn ńgbà míì, ẹ máa sọ pé, "Ah, obìnrin níwà, èèyàn lóbìnrin yìí, ẹ rí kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán." Ṣùgbọ́n nínú ilé wọn, òun kò gbọ́ràn sọ́kọ lẹ́nu.
Ẹ̀yin ìyàwó lé.
Bẹ́ẹ̀ náà ni.
Àwítán ẹ gbọ́ràn sọ́kọ lẹ́nu. Àwí ìgbọ́ yìí Ṣe báwọn bọ̀dá yín láyà nílé.
dẹ̀ ń pọ̀ jù. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ.
Ọ̀nà méjèèjì bó ṣe jọ wà nìyẹn. Tí ìgbọ́ràn sí ọkọ lẹ́nu, ìgbọ́ràn sí aya lẹ́nu, ìgbọ́ràn sí ẹni tó bá ju ènìyàn lọ, ìgbọ́ràn sí gbogbo ènìyàn, òun ni ìgbọ́ràn sí Ọlọ́run.
Ìgbọ́ràn ọmọ sí bàbá ẹ̀. ọmọ ìyá.
Ìgbọ́ràn sí Ọlọ́run ni. Ó ń jẹ́ kó yé wa pé nítorí pé wọ́n ń ṣe èyí tí wọ́n ń gbọ́ràn, tí ò ń gbọ́ràn, tí ò ń gbọ́ràn, tí ò ń ṣe ohun tí wọ́n ní o ṣe, tó sì ń ṣe ọmọlúwàbí, o ti ń gbọ́ràn sí Ọlọ́run, o ti ń gbọ́ràn sí Ọlọ́run.
Ó dáa, ẹ wo, bàbá wa, àsìkò wa ó ń sáré.
A ṣẹ̀ṣẹ̀ ń kó wìrìwìrì bọ̀ ni.
Bẹ́ẹ̀ni, àsìkò wa ti ń sáré. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn náà, ẹ jẹ́ àdé òkè lọ́hùn. Ará ilé gan tí ì mọ̀ yín. À ń tá a fi ń ṣíra wa létí láàárọ̀ ẹni òun náà ni pé ìgbọràn ó dáa nínú ìgbéyàwó, kí ọkọ kó máa gbọ́ràn sí ìyàwó lẹ́nu, kí ìyàwó náà kó máa gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu. Ọmọ ẹ̀ gbọ́rọ̀ sáwọn òbí yín lẹ́nu. Àwọn òbí náà láwọn àsìkò kọ̀ọ̀kan a nílò láti máa gbọ́rọ̀
sáwọn ọmọ wa lẹ́nu.
Nítorí pé wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun náà la fi dá Ilẹ̀ Ifẹ̀.
dálẹ̀ Ifẹ̀.
Ẹ̀ tó tó ṣe bí òwe ẹ̀yin bá mi àti ẹ̀yin mọ́ mi tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́nu. Ẹ jẹ́ àdé òkè lọ́ọ̀nà ká fi ẹsẹ̀ rajó díẹ̀. Tí a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi náà wà lórí ètò, Yétúndé Adéyẹmọ, àjọ wà lórí ètò. Ẹ sì mọ̀ pé àwọn àyájọ́ ọjọ́ ta wà yìí, a máa ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, nínú ìgbéyàwó wa, láàárín olólùfẹ́ méjì, kí la ṣe lè ṣe, kí la ṣe lè mójútó kó tó di nǹkan tó máa sọ òkú pẹ́ǹtùká sí àárín lọ́kọláya. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa tá a jọ gbà wá nímọ̀ràn lẹ́ẹ̀kan, àwọn náà ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ní digbí. Ẹ kú kalẹ̀ sá.
Ẹ ra sà.
Ẹ ṣé mà. Ẹ ra Àwọn nìyẹn mà.
Ẹ ǹlẹ́ sà.
Yes sir. Àwọn aráalé ti rí ojú yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ tí ì bá wa ṣe àfihàn ara yín.
Ẹ ṣé.
Bóyá kẹ́ wulẹ̀ bá wa ṣe àfihàn ara yín fún wọn báyìí.
Orúkọ mi ni Olúwarótìmí Tèmítọ́pẹ́ ọmọ Akínọlá. Àwọn ọ̀rẹ́ mi a máa pè mí ní Àtẹ̀lé.
Ah.
Àtẹ̀lé one.
Àtẹ̀lé.
Ọmọ ọba. Ọmọ àtẹ̀lé ọba bí ọba.
Ẹ̀sà
So ọba bí ọba yẹn jẹ́ bí oyè ní agboolé wa. So àwọn èèyàn mi máa ń pè mí ní Àtẹ̀lé, Àtẹ̀lé, Àtẹ̀lé.
Okay.
So bó ṣe rí nìyẹn.
Àtẹ̀lé ọba bí ọba.
Ọmọ àtẹ̀lé ọba bí ọba.
Ọmọ àtẹ̀lé ọba bí ọba. Ìyẹn ni pé ọmọ ọba.
So gbogbo ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀, màá ní ìyẹn èmi èmi ọmọ àtẹ̀lé ọba bí ọba ló ń sọ ní mo.
Ẹni tó ń tẹ̀lé ọba.
So wọ́n á bẹ̀rẹ̀ sí ní pé Àtẹ̀lé, Àtẹ̀lé, Àtẹ̀lé.
Okay.
So àwọn ọ̀rẹ́ mi ṣe ń pè mí bẹ́ẹ̀ nìyẹn.
Okay.
Bẹ́ẹ̀ ṣe gba orúkọ tuntun nìyẹn.
Bí mo ṣe gbà á nìyẹn.
Irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe, bàbá wa?
Mo jẹ́ gbẹ́nàgbẹ́nà tí a mọ̀ sí furniture. Gbẹ́nàgbẹ́nà ni mí, furniture.
Lẹ́yìn iṣẹ́ furniture ńkọ́?
Òun ni iṣẹ́ kan tí mo kọ́ nìyẹn, tí mo dẹ̀ mọ̀ dájú. Òun ni mo dẹ̀ ń ṣe, tó dá mi lójú.
Tẹ́ mọ̀ dájú.
Tó dá mi lójú.
A jẹ́ pé ẹ ṣì máa padà wá bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ gbẹ́nàgbẹ́nà.
Kò sí wàhálà.
Ah, ó ti ẹ̀ dá.
Ẹ ṣì máa padà wá bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ gbẹ́nàgbẹ́nà torí ọ̀rọ̀ ìgbéyàwó lẹ wá bá wa sọ
So, kò sí wàhálà.
Ló sọ lénìí.
lẹ́yìn.
Kò sí wàhálà.
Lẹ́yìn iṣẹ́ gbẹ́nàgbẹ́nà ńkọ́, báwo lẹ ṣe bára yín nídìí à ń gba lọ́kọláya ní àmọ̀ràn nípa ọ̀rọ̀ ìgbéyàwó?
Nítorí pé àwọn Yorùbá sọ wípé ọjọ́ àbókí ti pẹ́ nínú eégún. So a ti rí oríṣìíríṣìí.
Ẹ sọ̀rọ̀ sókè o.
A ti rí oríṣìíríṣìí nípa tọjọ́ orí kọ́. Wọ́n rí nǹkan míì tí ọmọ míì rí tó ju tàgbàlagbà lọ ń gbà míì ni, kì í ṣe gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni, kò ń ṣe gbogbo ìgbà.
So àwọn ìwọ̀nba náà tí àwọn ìdojúkọ àti àwọn ohun tí mo ti rí, ó jẹ́ kí n ní àwọn òye ìgbéyàwó. So that's why tó jẹ́ pé tí ẹ bá ń sọ̀rọ̀ irú nǹkan báyìí, tí mo bá dá sí i, bí wọ́n á sọ wípé ah ah, màá sọ pé mo ti rí rí. So bó ṣe jẹ́ nìyẹn.
Túmọ̀ sí pé ká wulẹ̀ sọ wípé ẹ̀yin nífẹ̀ẹ́ láti máa tún ìdílé ṣe.
Sure. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni.
Ká wulẹ̀ summarize ẹ̀ bẹ́ẹ̀ ní àkótán.
Bẹ́ẹ̀.
Ọlọ́run á máa rán yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Ẹ ṣé gan.
Lónìí a máa máa sọ̀rọ̀ nípa kí la máa pè ní Yorùbá distance. Kí ọ̀nà lọ́kọláya kó jìnnà síra wọn.
Kó máa jìn síra wọn.
Ká pé ìyàwó ń gbé kútúwéńjì, ọkọ ń gbé káfàǹṣà.
Ọkọ ń gbé kàṣàǹfà.
Kí ni àwọn nǹkan tó jẹ́ pé kò da, àwọn disadvantages, Bẹ́ẹ̀ ni, àwọn kùdìẹ̀kudiẹ tó lè wà níbẹ̀, àwọn ìjàmbá tí irú nǹkan bẹ́ẹ̀ tó lè ṣe nínú ìgbéyàwó.
Kùdìẹ̀kudiẹ. Ewu.
Àwọn ọ̀nà wo la lè gbà eléyìí tí ewu bá ti fẹ́ máa yọjú níbẹ̀? Àwọn ọ̀nà wo la lè gbà paná irú ewu bẹ́ẹ̀ láti má dá họ́wùhọ́wù sílẹ̀ nínú ìgbéyàwó? Gbogbo nǹkan tí a máa máa sọ̀rọ̀ lé lórí lónìí rè. Inú wa sì dùn láti gba àlejò wa, bàbá wa, Àtẹ̀lé.
Olúwarótìmí, Tèmítọ́pẹ́.
Olúwarótìmí. Àtẹ̀lé one.
Ẹ̀hẹ́n.
Olúwarótìmí Tèmítọ́pẹ́, lálejò nítorí onímọ̀ ni wọ́n nípa ọ̀rọ̀ ìgbéyàwó.
Hi, God bless you. Ẹ̀hẹ́n.
Àwọn náà sì tún ti pẹ́ díẹ̀ náà nínú ọ̀rọ̀ ìgbéyàwó.
Nínú ọdún eégún.
Wọ́n ní òkú ọjọ́ mẹ́ta tó ti kúrò ní àlejò sàárè.
Ah ah, kì í ṣàlejò sáré.
Tí a bá ń sọ̀rọ̀ ìgbéyàwó, a máa sọ̀rọ̀ tó pọ̀. Bọ́dà wa, tí a bá tiẹ̀ sọ pé okay o, distance in marriage o, kí ọ̀nà lọ́kọláya kó jìn síra wọn, kí ló tiẹ̀ túmọ̀ sí? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Distance tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀ yẹn ni wípé kò sí ohun tó burú níbẹ̀. Torí jíjẹ mímu ń gbà mí a máa gbọ́kọ lọ sí ibi tó jìn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Torí a ti ṣe dáadáa àti jí èèyàn láyé ń gbà mí a máa gbéyàwó náà lọ sí ibòmíì.
Sí ibi tó jìnnà náà.
Ṣùgbọ́n kò sí ohun tó dàbí pé kí ènìyàn kó rí aya tirẹ̀ fẹ́. Bí ẹ̀dá bá ti lè rí aya tirẹ̀ fẹ́, in fact, ó máa dàbí ẹni pé òun ló mọ̀ ṣe. Ṣé rí ọ̀rọ̀ lọ́kọ láya àti ọ̀rọ̀ ní ọkọ àti ní aya dàbí pair ni. Pair bẹ́ẹ̀ pé ẹ fẹ́ lọ ra bàtà lọ́jà. Tẹ́ bá gbé òsì méjì wálé, kò lè ṣe é wọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí èèyàn bá mú ọ̀tún kan tó mú òsì kan, ó ti ra bàtà.
Bẹ́ẹ̀ni.
So àwọn ilẹ̀kùn tí à ń ṣí inú ilé tí ẹ̀ ń wò, handle tí ẹ̀ ń wò ní tá fi ń ṣí ilẹ̀kùn yẹn, ó ní pair,
Bẹ́ẹ̀ni.
ó lọ́tùn, ó lósì.
Ó lósì. Bẹ́ẹ̀ni.
Bí èèyàn bá lọ ra key tí wọ́n kó òsì méjì fún wálé, báwo ló ṣe fẹ́ ṣe?
Kò lè ṣeé ṣe.
Ọ̀yọ́ ló wà.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìgbéyàwó ṣe rí.
Ọ̀yọ́.
Ní tó bá ti lè mú ọ gbé ìwọ ọ̀tún, ó gbọ́tún wálé, kò lè ṣe é wọ̀.
Ah, ẹ̀rọ.
Ṣùgbọ́n tí o bá mú un gẹ́gẹ́ bí eegun ìhà rẹ, ọ̀rẹ́ rẹ, mi lè sọ pé ìyá rẹ torí ìyá mi ń ṣọmọ.
Ẹ̀rọ, ẹ̀rọ.
Tó mú, tó rí ìfẹ́, tó sì rí yàn. Kò sí bí ibi tó bá wù ú kó lọ láyé yìí, wà á bá nǹkan ẹ. Bó dẹ̀ jẹ́ ìwọ ìyàwó ni, ibi tó bá wù ú kó lọ láyé yìí, wà á bá ìyàwó ẹ. Nítorí pé àṣẹ Ọlọ́run ni pé kí ẹ fẹ́ra yín. Ó ní kí ẹ máa bí sí kí ẹ sì máa rẹ̀ sí.
Ẹ̀rẹ̀ sí.
Ọlọ́run ò jẹ̀bi tó fi ní kí ẹ wà papọ̀ kí ẹ dẹ̀ máa bí sí kí ẹ máa rẹ̀ sí. Ṣùgbọ́n ìgbà míì tí ìgbéyàwó mi bá lọ yíwọ́, tó máa di ogun, tó máa di ogun gidi wọ̀.
Ah, ẹ dẹ̀ kanra mọ́wọ́ yẹn.
So ẹ máa rí mi, ah, ogun ò dánú ìgbéyàwó.
Ah, wọ́n gan ṣe tó dà.
Ṣé rí ìgbéyàwó jẹ́ ibi tí ẹ̀dá ti lè ṣìnà. Ó jẹ́ ibi àkọ́kọ́ tí èèyàn ti lè ṣìnà.
Ibi àkọ́kọ́ téèyàn ti lè ṣìnà.
Ibi àkọ́kọ́ ni àwọn ìkóríta ibi tí ènìyàn ti lè kansẹ̀ níbi ìgbéyàwó. Bí èèyàn ò bá yàn ọ́ rí. So ìgbọ́ràn ni àti kí èèyàn ṣe ìfẹ́ Ọlọ́run bí èèyàn bá rí fẹ́.
Nígbà mìíràn, kò sí ẹni tí èṣù ò lè lò láàárín lọ́kọ àti láya. Ẹni àwọn méjèèjì, kò sí mímọ̀ ṣe wọn bí kò ṣe wípé tí Ọlọ́run bá wà pẹ̀lú wọn ni. So ó máa máa gún régé.
Ẹ ṣeun, bàbá wa. kúkú Tí ń tu wọ́n tu dé ìsàlẹ̀ kòkò fún wa ni.
Ọ̀rọ̀ rẹ̀.
A ti ẹ̀ ń bèrè wípé kí ló túmọ̀ sí, wọ́n sì ti ń túmọ̀ sí. Ṣé kí n wá bèrè léyìí pé ṣé ó kúkú wá túmọ̀ sí pé tí lọ́kọláya tó bá fẹ́ wọnú ìgbéyàwó, kán kúkú jọ máa gbé papọ̀
láti ilẹ̀ kó máa kọ́ ti jọ ṣé pé kọ́ ti jọ ládéhùn pé a ní gbé separately o.
pé kó má sí Kó má sí nǹkan tó máa gbé lágbájá lọ Kàfàǹṣà, tó máa gbé làkàṣègbè lọ.
Ẹ ó dára kí wọ́n jọ máa gbé gẹ́gẹ́ bí lọ́kọláya nínú ilé kan, ní abẹ́ òrùlé kan. Ìyẹn ò tún mí kò ṣe nǹkan kan. Kò síbi tí bí èṣù bá máa lò kan nù wọn tàbí kan bí wọ́n bá jẹ́ tí wọ́n bá ń ṣe lọ́kọláya gidi, wọ́n bá máa jọ máa gbé, kán jọ máa sùn papọ̀, kò ṣe nǹkan kan. A máa rí ẹni, a máa rí ìgbéyàwó tó yẹ pé ọkọ lọ fún ọdún 10, ó padà wá sílé, ó ṣe wedding ìyàwó ẹ̀ tó ti bímọ fún, ó ń kó wọn lọ. Ṣé wọ́n jọ gbé?
Wọn jọ gbé o.
Àti ẹni tí wọn ò tiẹ̀ bímọ fún rárá, ó ń fẹ́, òun rìnrìn àjò, nígbà tó máa fi padà wá, ó tún fẹ́. Ok, àwọn tó wá jọ ń gbélé ńkọ́, kí ló wá ṣe wọ́n?
Tí wọ́n dẹ̀ ń túká.
Tí wọ́n ń pẹ̀ ń túká.
Wọ́n ò rí yàn. Bí ẹ̀dá ò bá ti rí yàn,
ibi tó ti wọ́ wá nìyẹn.
Ibi tó ti máa wọ́ wá nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú ilé fúnra wọn, àwọn náà gbọ̀ngàn tó jọ wà, ìmọ̀ òye mi òye ò sí tó. Nǹkan kan wà tó olóyìnbó ń pè ní contact. Àwa tá a máa ń wo bọ́ọ̀ la máa ń mọ nǹkan tó ń pè ní contact. Bí ènìyàn kan bá ṣubú, òyìnbó á máa sọ fún wọn pé kí ló tó fi ṣubú? Wọ́n á ní ẹsẹ̀ ẹ̀ kan ẹsẹ̀ ẹ̀ ló fi ṣubú. Tó ti lè jẹ́ pé contact bá ti lè wà, wọ́n á ní tó èèyàn náà pè ní foul. Now, mímọ̀ ṣe nínú ilé, ṣe rí lọ́kọláya mi ò mọ ohun tó ń pè ní contact inú ìgbéyàwó. Body contact, body contact. Bí ọkọ mi bá jókòó báyìí, bẹ́ẹ̀ ni ọkọ lè jókòó báyìí. Bí ìyàwó bá ń bọ̀ láti jókòó, kò ní jókòó sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, á lọ jókòó sí iṣẹ́ àbòmí. Kí ló ń lé ń bí?
Bóyá ó fa abẹ́rẹ́ síbẹ̀ ni.
Ọkùnrin mi, ọkùnrin, obìnrin mìíràn dẹ̀kẹ̀dẹ̀rẹ̀, bí ọkọ bá dé láti ibi iṣẹ́, jẹ́ kó lọ bá kó tiẹ̀ hug ẹ̀ pé they are wà welcome o, káàbọ̀, ẹkú iṣẹ́ ní, báwo ni iṣẹ́ ṣe kò rẹ̀ ra, kò ní ṣe yẹn. A kàn máa wò ó ní ẹ káàbọ̀, ẹ káàbọ̀ náà nìyẹn. Tó bá ti dórí bẹ́ẹ̀dì náà, ẹ̀sùn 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 náà nìyẹn.
Bóyá àwọn fọwọ́ ọbẹ̀ lẹ́kọ̀ọ́
So ohun oríṣiríṣi ibi tí àwọn èṣù máa ń gbà wọlé nínú ìgbéyàwó ó pọ̀ púpọ̀ tí àwọn ènìyàn ò kà sí. Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé irú body contact yẹn, èṣù lè gbàbẹ̀ wọlé.
Ó lè gbàbẹ̀ wọlé.
nínú ìgbéyàwó.
Nígbà tọkọ fẹ́ sùn lálẹ́ àti ìyàwó tó fẹ́ sùn lálẹ́, tí ọkọ ìyàwó ò ṣanra, tó ní òtútù mú.
Kò ṣọ́ra.
Kò wẹ̀. Ó sùn, ó ní òtútù mú. Ọkọ rẹ̀ ti wẹ̀. Ọkọ rẹ̀ kedere kò fẹ́nu kan bẹ́ẹ̀ yẹn.
Kò fọ́ bù.
Nǹkan tí ẹ̀yin ò fọkàn sí ni
Ara wa máa sá fára.
Ìwà.
Ẹ̀ṣọ́ kan náà ò lè manage ẹ̀ bẹ́ẹ̀ nígbà tí òtútù mú ìyàwó ẹ̀, àbí kọ́kọ́ lọ bá gbómi gbóná kaná kó dẹ̀ wẹ̀ fún kó ṣe bíi baby, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó wà. Ọkọ náà ṣe. Ọkùnrin mi á jẹ́ kó yẹ pé tó o bá ti mọ̀ ọ́n ṣe gan, in fact, gbàgbé yẹn. Kí ló dé náà gan?
Sọ pé ó ti lọ.
Kí ló tẹ̀ ń ṣe gan náà? Ṣáájú àwọn máa kọ́ ẹbẹ̀ ń kọ́lé ni.
Baby ni ẹni.
Ṣé ti yé yín? Tí wọ́n bá jọ sùn pàápàá, obìnrin mi ò mọ bí wọ́n ṣe ń bọ́kọ̀ ṣeré, bí kò rẹ̀ tẹ́.
Ṣóbìnrin ló máa rẹ ọkùnrin
Kí ló wà níbi kí ló lè ṣe pimples ni ojú ọkùnrin míì ní pimples, ìyàwó ilé ò tí ì bá tẹ̀ rí.
Ẹ má bínú sá, ṣé obìnrin ló máa rẹ ọkùnrin tẹ́ àbọ́kùnrin ló máa rẹ obìnrin tẹ́?
God bless ẹ ṣé mà, wọ́n jọ máa rẹ̀ wọn tẹ́.
Ẹ ṣe ibi tí mo fẹ́ kẹ́ lọ nìyẹn.
Ṣùgbọ́n ọkùnrin míì bó bá ń fọwọ́ ṣe rí kínní ó kú àjọ ní àrùn yìí, àjọ ní ni.
Àrùn oníṣúgà ni.
Ẹ̀hẹ̀n. So ibi tọkùnrin míì náà ti wà romantic náà ni ọjà obìnrin míì náà ò náà ní.
Nígbà
Ẹ máa rí ọkùnrin míì, ẹ má jẹ́ tàn yín, ó mọ ó mèrè ṣe, ṣùgbọ́n ìyàwó ẹ̀ ò mèrè ṣe.
Á dẹ̀ kọ.
Akọ.
Most obìnrin ò kí ń mèrè ṣe.
Ẹ máa gbọ́, ó ń kọ. Most obìnrin ò mèrè ṣe.
Yes.
Kò sóbìnrin tí ò mèrè ṣe tó bá fẹ́ mọ̀ ṣe.
Ẹ jẹ́ àmọ́.
Ó ti ń kọ, ó ti ń sọ fún un. Relationship wọn máa ń boring.
tí ò bá ti sí contact.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ jọ sùn.
Bẹ́ẹ̀ni.
Kára jọ máa kóra, kẹ máa kára jí ara yín.
Kẹ máa mú
Ó mo ṣe máa sọ fáwọn èèyàn, mo ní kò dáa kéèyàn máa ṣe 6 by 6 bed sílé.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀dì
Bẹ́ẹ̀dì ńlá.
By six.
Kẹkú kì í ṣe 3.5. Àwọn òbí tẹ́ fẹ́ ságbà.
Àbí káwọn ibi tí kálukú máa sá gbà.
Orí kékeré. Bẹ́ẹ̀dì kékeré ló dáa fún tọkọ-tìyàwó. Wọ́n jọ máa sùn. So ara wọn á lè máa kanra wọn. Contact ó gbọ́dọ̀ wà nínú ìgbéyàwó. Obìnrin mi ọ̀pẹ ẹlòmíràn ò mọ̀. Ọwọ́ ẹ̀ ò gbọ́dọ̀ kúrò ní ara ọkọ ẹ ní gbogbo ìgbà. Fọwọ́lé. Bẹ́ẹ̀ wà nulẹ̀.
Jalè kan náà.
Fọwọ́lé. Bẹ́ẹ̀ wà nú mọ́tò. Fọwọ́ sí lẹ́sẹ̀.
Fọwọ́ lé.
Bó ṣe ń fọwọ́ sí, má fi fọwọ́ sí lẹ́sẹ̀, fọwọ́ sí lọ́rùn. Make sure pé bó tiẹ̀ fọwọ́ sí lọ́rùn tó ló ń drive ni, ó léwu. Ṣé nǹkan kan, there must be a contact. Ó gbọ́dọ̀ wà nínú ìgbéyàwó. Ọkọ sí aya, aya sí ọkọ ní gbogbo ìgbà. Ó máa jẹ́ kéèyàn rántí pé mo fi èèyàn sílẹ̀ sílé.
Contact.
Contact.
Contact gbọ́dọ̀ wà.
Mo ti rí tún rí ẹyọ kan yẹn mú báyìí náà ní àti ọ̀dọ̀ àlejò wa.
Contact. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní nígbà tá a bá ń sọ̀rọ̀ distance, báwo ni contact Nígbà tí ọkọ wà ní Kàfàǹṣà, tí ìyàwó ẹ jẹ́ tí ẹ wá béèrè pé iná nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ pé okay o, kí contact gbogbo ẹ̀, ṣé ó wá túmọ̀ sí pé àwọn tí wọ́n ọ̀rọ̀ distance
Bẹ́ẹ̀ni. Láti ṣe fẹ́ wà?
Tí wọ́n jìnnà síra wọn.
tí wọ́n jìnnà síra wọn yẹn, ṣé ó túmọ̀ sí pé kò sí bí wọ́n ṣe fẹ́ máa ṣe oní contact?
Contact rárá.
Òun ni mo kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́, mo ní kò sí ní tó burú bí ọkùnrin bá wà ní jìnnà.
Ẹ̀ kí náà ṣe wá fẹ́ máa ṣe
Contact ara wọn, wọ́n á máa connect.
God bless you. Two. Àkọ́kọ́ ni mo kọ́kọ́ sọ fún yín, mo ní tí èèyàn bá rí iyàn, tí ọkùnrin bá ti lè rí iyàn níbi tó ti ń yàn án, wọ́n wù kó travel fọdún 10, ó máa bá nǹkan ẹ̀. Ọkùnrin ọ̀hún jẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ò sọ wípé ìgbéyàwó lè dàrú. Òun mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ẹlòmíràn lọ sí ìlú òyìnbó, ọdún 10 ó padà wálé wá fẹ́ àfẹ́sọ́nà ẹ̀, ó sì tún fẹ́ ìyàwó tó bímọ fún. Òun náà ó tún gbé lọ sí ìlú òyìnbó pẹ̀lú rẹ̀ pé àkókò ti tó, let's go there, jẹ́ ká jọ máa lọ síbi tí mò ń lọ so that kí n lè ráyè rojú, kí n lè ráyè rí nǹkan mi dáadáa. Ìyẹn ò da ìgbéyàwó rú, ó dẹ̀ tún máa, ó tún máa wà tó máa ń dàrú nítorí pé àwọn yàn dáadáa, ó máa bá nǹkan ẹ̀. Ìyí gan tó ń gbé nínú ilé pẹ̀lú yàn gan ń tó ń dánwò, nǹkan tó ṣẹlẹ̀ náà tún léwu.
Ó lé kéńkà.
Kò sọ wípé ìgbéyàwó yìí o, ẹ máa bára yín kalẹ̀ o, tẹ bá ti jọ ń gbélé papọ̀, ẹ tó bá rìnrìn àjò lọ o, kò ní fẹ́, kò sọ bẹ́ẹ̀.
Tí wọ́n contact lójoojúmọ́.
Tí bá ti rí yàn, tó bá dẹ̀ ti yàn án rí, ìwọ ló ní nǹkan ẹ̀.
Ìwọ ló ní
Na you get am.
life.
Mo tiẹ̀ ní tiẹ̀ ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí, ó kàn mí lóminú nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ àti ìyàwó mi ni wọ́n jọ ń gbénú abẹ́ òrùlé tó jẹ́ yí pé wọ́n jọ ń contact lójoojúmọ́, wọ́n jọ ń fara kanra wọn, wọ́n jọ ń gbé léra wọn láyà, ọkàn wọn dẹ̀ jìnnà síra wọn bíi ọkàn wọn jìnnà síra wọn bíi tó jẹ́ pé ọkọ ẹlòmíì ló ń rò.
Síra wọn. Ìyàwó náà.
Ìyàwó.
Ibòmíì náà lọ́kàn ti drive lọ.
Ọkàn tiẹ̀ náà wà. Ọkọ ìyàwó ọkọ ìyàwó mi lè wà lọ́wọ́ lọ́dọ̀ ọkọ, kó jẹ́ ọkọ ti travel.
So body yẹn lásán kọ̀ọ̀kan connect ni. Ó ti lọ.
So kò contact náà nìyẹn.
Ó ti lọ.
Ọkàn ọkùnrin míì náà dẹ̀ lè wà lọ́dọ̀ ìyàwó ẹ̀, kó jẹ́ ọkàn ìyàwó ti travel.
Bye bye ni.
Wọ́n dẹ̀ ń contact. Bẹ́ẹ̀ dẹ̀ rèé bí ọ̀rọ̀ tí bàbá wa ń sọ, àwọn míì dẹ̀ lè jọ wà, wọ́n lè wà lẹ́yìn odi, kó dẹ̀ jẹ́ pé ọkàn àwọn méjèèjì bó ṣe lẹ̀pọ̀ mọ́ra wọn rèé, tó jẹ́ pé nǹkan tí àwọn tó ń gbé ní abẹ́ òrùlé ń ṣe gan tí ò da, wọn ò ní ṣe. Ẹ lè bá ọkọ ẹlòmíì sọ̀rọ̀, á sọ pé, "Ah, ìyàwó mi wà ní Nàìjíríà," bóyá òun wà lókè òkun. Ìyàwó, "Ah, no, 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 don't má gbélé wá fún mi." Obìnrin mi náà dẹ̀, "No, no, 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 mo ti zip up láti jọ. Ó dìgbà tọkọ mi bá dé." Tó sì jẹ́ pé àwọn tó wà ní tòsí ara wọn gan wọn ò rí ṣe. Ẹ bàbá wa, tá bá irú àárín yìí, kí ni ọgbọ́n tí a lè dá sí?
Ìfẹ́ ó jẹ́ ohun tó yẹ pé òun ló borí ohun gbogbo. Kò sí bí ènìyàn ṣe lè gbé aya sílé. Ó ṣe wù kán máa sùn sórí bẹ́ẹ̀dì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, kán jọ máa kára ro ara wọn, kò ṣe nǹkan kan. Báwo ni ìfẹ́ ṣe lè wà láàárín lọ́kọ àti láya náà di wípé tí èèyàn bá ti rí aya tirẹ̀ fẹ́? Ẹni pé mò ń tẹnu mọ́ kínní yìí. Tí ò bá ti fáya láya,
Tó bá ti
tí ò fọkọ lọ́kọ. Tí n bá ń sọ, ó dàbí pé mò ń sọ Tí ẹ bá wo spiritually, ẹ máa discover pé tí èèyàn bá ti lè rí nǹkan ti ara rẹ̀, tó bá ti lè rí aya tirẹ̀ tàbí ọkọ tirẹ̀ fẹ́, òun ní nǹkan tirẹ̀ tí Ọlọ́run bá jí, tó bá rí yàn, tí Ọlọ́run bá fi fún, ẹni tí Ọlọ́run bá fi fún. Ìfẹ́ ó ti jẹ́ dandan. Ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́, ẹ máa ṣe bí ìyàwó, ṣe bí Ọlọ́run ló fi fún ọ.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó tó yàn, tó ẹlẹ́dàá ẹ̀, tó ẹlẹ́dàá ẹ̀ rọ̀ mọ́ ni tọ́lọ́run fẹ́, so ó rí ìyàn ni, so ó máa nífẹ̀ẹ́. Mo máa ń sọ fáwọn ẹlòmíì, mo ní tí ò bá sífẹ̀ẹ́ láàárín yín, ẹ lè, tí ẹ bá nífẹ̀ẹ́ ara yín, ẹ ní mo believe pé ó dàbí ẹni pé nǹkan tí ẹ hàn kọ́ yín, àkọ́ yín pọ̀ ni. Ẹ sí bí mo ṣe mo ṣàpẹẹrẹ kan pé tọkọ-tìyàwó mi inú ilé, òsì àtòsì ni wọ́n. Ọ̀tún àtọ̀tún lẹ́lòmíì, peers ni. Ṣùgbọ́n tí èèyàn bá yàn bí tí wọ́n ti yàn rè, ẹnìyẹn gangan ló òun gangan ló mọ ohun tó ló mọ, òun gangan ni wọ́n ń pè ní ìgbéyàwó, yẹn gangan ló ń pè ní àwọn tó ń ṣègbéyàwó.
Ló kó
Ó dáa, ẹja ṣe báyìí ná, ẹja dé òkè lọ́hùn. Bàbá wa, ẹ kú iṣẹ́, ẹ kú àtótónu lórí ètò lénìí.
Ó ga jù.
À ń sọ̀rọ̀ nípa kí lọ́kọláya kí wọ́n wà ní ọ̀nà tó jìnnà síra wọn. Kí ni àwọn àkùdé tó lè bá irú ìgbéyàwó bẹ́ẹ̀? Kí ni àwọn nǹkan tí wọ́n lè ṣe láti lè jẹ́ kí irú ìgbéyàwó bẹ́ẹ̀ kó máa tẹ̀síwájú? Wọ́n ńlá mú sẹ́nu lénìí, a fẹ́ lọ dé òkè lọ́hùn. Ṣé ẹ nífẹ̀ẹ́ sí orin kan tẹ́ ẹ fẹ́ ká lọ wò nílé?
Ẹ jẹ́ ká wo wá Tọ́pẹ́ Àlàbí. Ó jẹ́ olórin kan tí ẹ kí mo fẹ́ràn púpọ̀.
Ìyàwó Tọ́pẹ́ Àlàbí. Èwo nínú àwọn orin wọn lẹ fẹ́?
Gbogbo ẹ̀ náà ni máa ń gbọ́.
Tó bá ti wọn.
Èyí tó bá ti
Ó dáa, bàbá wa ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí, ká lọ wo èyí tó bá dá nínú orin wọn ká fi fẹsẹ̀ rajó. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ ga jù lóore ni A ní àlejò pàtàkì, wọ́n ti ń bá wa túṣu
Lágbára. désàlẹ̀ kòkò.
Bàbá wa Àtẹ̀lé.
One.
Bá tiẹ̀ gbàgbé Bá tiẹ̀ rántí ètò kù.
Rótìmí. Àtẹ̀lé yẹn.
Àrántí Àtẹ̀lé.
Bàbá wa Àtẹ̀lé one.
Ẹ ṣé.
Olúwa Rótìmí.
Yes, ẹ ṣé.
Ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ ṣé mà.
Ẹ rọra sá.
Yes ma.
À ń sọ̀rọ̀ nípa kí lọ́kọláya máa wà ní ọ̀nà jíjìn síra wọn. Eléyìí tẹ́ sì ń dá wa lẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀. Ohun tí ìgbéyàwó gan tó túmọ̀ sí, ẹ ti sọ fún wa lénìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìjàmbá tí àìlè máa fara kanra tó máa ń tún ṣe nínú ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àti wàhálà tí bẹ́ẹ̀dì 6 by 6 máa ń dálẹ̀. Ẹni 3.5 ló yẹ kọ́kọ́ àti ìyàwó máa lò. Torí a dẹ̀ agree torí pé professional furniture ní gbẹ́nàgbẹ́nà original ní.
Wọ́n máa lè educate wa dáadáa. Ilé àtọ̀nà tí yín náà ò ní dàrú.
Ẹ ṣé mà.
Láṣẹ Ọlọ́run ọba. Táwa ti wá rí àwọn olólùfẹ́ méjì tí wọ́n ti jọ wà lọ́nà tó jìn, tí ìgbéyàwó wọn tó dẹ̀ ti ń mì. Ṣé a rí àwọn nǹkan tẹ́ lè bá wa sọ fún wọn pé kó ṣe?
Tí àwọn olólùfẹ́ méjì tí wọ́n jìnnà síra wọn, ṣùgbọ́n tí àárín wọn ò fẹ́ gúnrégé mọ́. Kò sí tí ènìyàn fẹ́ ṣe sírú nǹkan báyìí. Most especially obìnrin ló máa ń sábà ń tètè ń ká lára jù. Obìnrin ló máa ń tètè ń ká lára jù.
Egun mẹ́fà la ní.
So tó bá jẹ́ pé obìnrin yẹn wà ní Nàìjíríà, tí ọkọ ẹ̀ wà
Méje, egun méje.
Méje.
ní ọ̀nà jíjìn, tí ó ti rí pé ah, ìgbéyàwó, communication yóò dàbí ti tẹ́lẹ̀ mọ́ o, wàhálà dé o, tó bẹ̀rẹ̀ sí ní sá káàkiri, ó ṣeé ṣe kó tọ̀ àwọn ará, àwọn ẹbí ẹ̀ lọ. Wípé ẹ wá o, ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ báyìí báyìí ní nǹkan tí òun rí o. Ó ṣeé ṣe kí wọ́n pe òun náà, kí wọ́n fi tó létí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ àdúrà ni. Ó wà níbi tó jìn, ìwọ wà níbí, àdúrà ni kí o máa ṣe. Sórí tí ọ̀nà jíjìn ní lọ́kọláya ò ṣe ohunkóhun, kò di nǹkan kan tí èèyàn bá wà ní ọ̀nà jíjìn sí aya nípasẹ̀ ìdí kan tàbí ìkejì. So ohun tó wà níbẹ̀ ni wípé ìfẹ́ tí ìfẹ́ bá ti wà láàárín wọn, tí wọ́n dẹ̀ jẹ́ lọ́kọláya ní tòótọ́ tí Ọlọ́run fi ọwọ́ sí. Torí gbogbo àwọn ìgbéyàwó kan wà níta ń sìn, kì í ṣe pé Ọlọ́run ló so wọ́n pọ̀. So therefore èṣù tó so wọ́n, èṣù tó so wọ́n pọ̀ náà ńgbà tó bá ti sora wọn pọ̀, ó máa gbé pọ́npọ́n kan lé wọn lọ́wọ́.
Àwa la sora wa
Fóònù ló so wọ́n pọ̀.
Pọ́npọ́n yẹn wọ́n níbi tí wọ́n máa gbé sí, òun náà ni wọ́n máa yọ jáde jọ́ tí wọ́n máa fọ́ mọ́ra wọn lórí. So therefore ìfẹ́ láàárín lọ́kọláya, kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, kí wọ́n sì bẹ̀rù Ọlọ́run. Tí aya bá wà níbì kan, Tí ọkọ wà ní ọ̀nà jíjìn, ṣe ìfẹ́ ti Ọlọ́run. Fẹ́ ọkọ ẹ dénú, rìn ní ọ̀nà bí tó yẹ kó rìn.
Ìbẹ̀rù Ọlọ́run.
Má jẹ́ kí ìrìn ẹ yé àwọn ènìyàn. Kì í ṣe pé ojú Ọlọ́run tó, ojú Ọlọ́run dẹ̀ rí mi o. Wọ́n ní wọ́n rí ẹ ní hòtẹ́ẹ̀lì, o ní ojú Ọlọ́run ẹ dẹ̀ wò mí, ojú Ọlọ́run rí mi o. Bí ojú Ọlọ́run bá rí ẹ, jẹ́ kí tèèyàn náà tiẹ̀ rí ẹ náà.
Jẹ́ kójú yàn rí ẹ now.
Ẹ jẹ́ kí tèèyàn rí ẹ.
Ojú Ọlọ́run bá rí ẹ.
Ah, ó mú ìyàwó ọ̀rẹ́ ẹ wọnú yẹ̀wù, ó tilẹ̀kùn lẹ́yìn, ó paná, ó tì í lẹ́yìn, ó wá
Ó tilẹ̀kùn pa, ó fi kọ́kọ́rọ́ sí.
Olójú Ọlọ́run rí ẹ.
jáde tán lẹ́yìn wákàtí 3, ó wá ní ẹ̀ẹ́dẹ̀ máa wọ́n ní kí ló ń ṣe àwọn ẹ̀ẹ́dẹ̀ máa wo ojú Ọlọ́run dẹ̀ rí mi o. Ṣílẹ̀kùn lẹ̀, jẹ́ kó ojú àwa náà rí ẹ. So ìrìn tí ẹlòmíì máa ń rìn tí ọkọ ò bá sí nílé, ó tó kán sọ wípé wọ́n fura sí i. Ibẹ̀ lẹ ti máa rí èṣù, ibẹ̀ yẹn ni àwọn ejò tó da ìgbéyàwó àkọ́kọ́ rú, bẹ́ẹ̀ ló ti máa ń jáde tó máa pe ọkọ Ọlọ́run pé àríyàwó ẹ̀ lénìí, ibi tí a ti rí, àti tí a ti rí, ṣe náà ń fọwọ́ kó tó ń gbọ́n lẹ̀.
Ó dànù ni.
Ó lè sọ wípé ah, ó fọ́ ká ni o. Ó lè sọ wípé wò ó bí mo ṣe ń wọnú hòtẹ́ẹ̀lì kan báyìí ni mo rí aya ẹ tó ń jáde síta.
Ó fọ́nká síbẹ̀.
Ó lè jẹ́ rọ́, ó lè jẹ́ òótọ́. Àwọn kan máa ń parọ́ bẹ́yẹn mọ́ obìnrin láti da ìgbéyàwó rú. Ìmíì tún wà tó jẹ́ òótọ́ o. Ìgbéyàwó ṣe é ṣe kó dàrú láti ibẹ̀ torí pé kò sí ìfẹ́, kò sí ìbẹ̀rù Ọlọ́run, kò sí ìfẹ́ láàárín wọn, kò dẹ̀ sí ìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú. Ó ṣe é ṣe kó dàrú.
Ẹ jẹ́ n bèrè eléyìí ká fi kó abala yẹn kúrò ńlẹ̀.
Okay.
Candid advice tí yín, òun ni mo fẹ́ at this junction kí ẹ ṣe fún wa.
Okay.
Ká pé lọ́kọláya wọ́n fẹ́ wọ inú ìgbéyàwó. Ẹ bá mi fún wọn ní candid advice nípa living separately tàbí kí wọ́n máa gbé ní ọ̀nà tó jìn síra wọn. Ká fi yẹn náà máa kásẹ̀ abala eléyìí ńlẹ̀.
Fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú ìgbéyàwó, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wà wípé ìyàwó, àwọn tó ti wọ̀ gan.
Tàbí àwọn tó ti wọ̀ gan, tó ti wà nínú ẹ̀ gan tó jẹ́ pé ọkọ wà káfàṣà. Ṣùgbọ́n ìyàwó náà ló ní opportunity àti lè lọ bá bí kí ni kí n ṣe ọ̀sẹ̀ tó kọjá tí ò tíì lọ, tó wò pé mi ò lọ jàre, kíní kan kíní kan, ẹ jẹ́ n gbájúmọ́ṣẹ́ mi, but gbogbo ààyè sílẹ̀ fún ẹ láti lè lọ.
Bẹ́ẹ̀ni, Bá. Láti lè lọ.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ mo rọ̀ wọ́n pé kí wọ́n sún mọ́ nǹkan wọn nítorí pé wọ́n ní ohun tí a bá fi sílẹ̀ ni ewúrẹ́ máa ń tó.
Lẹ́nu ewúrẹ́ tó.
Ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀ dẹ̀kẹ̀dẹ̀ rè.
Èṣù ń bẹ̀ ń ṣẹ́.
Ó dára láti sún mọ́ nǹkan tó bá ní nínú ìgbéyàwó. Àwọn ìyà ìgbéyàwó kan ń jẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ lọ́jọ́ ìní. Òun ní wípé ìgbéyàwó tó tọrùn bọ̀ yìí o, ṣé kò sẹ́ni kankan nínú ilé àwọn ìyàwó tó mọ́ ẹ lójú rí o? Ṣé ìyá ìyàwó ò fún wọn mọ́ ẹ lójú rí? Ṣé àbúrò ìyàwó ò sọ wípé má fẹ́ ẹ̀gbọ́n mi? Ìgbéyàwó má fẹ́, má fẹ́, ó ti pọ̀ ń tà.
Má fẹ́, má fẹ́.
Tó bá ní má fẹ́, wọ́n ní o má fẹ́ nǹkan wọn. Ah, ṣé ìwọ ló ní ni?
Ìfẹ́ ni.
Ó dẹ̀ ní
Ẹ bọ̀dẹ̀, ẹ̀yin náà lè sọ pé téèyàn bá yàn, ṣé tó bá ti ní kó má fẹ́ yẹn kò yàn án dáadáa ni.
má fẹ́. Màámi, má fẹ́. Ará ilé ẹ obìnrin sọ fún ẹ pé fi ọmọ mi sílẹ̀. Ìwọ ní irọ́ o.
Òun ni màá fẹ́ o.
Ó ní bí n bá rí.
Èkùrọ́ lalábàákú ẹ̀wà.
Màá rọ̀ ẹ́ before kó tó tẹ́rí sí, ṣẹ́tù kó rí pé kí mummy kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀. Ìwọ yanjú ẹ̀ náà kó tó fẹ́ ọmọ wọn. Ó wà lára nǹkan ìpalára ìgbéyàwó lọ́jọ́ ìní. Ó ti wà láti tipẹ́tipẹ́. Ó sì wà títí dèní lẹ́ni.
Tí ó ti wà ní àtètèkọ́ṣe.
Má fẹ́ àbúrò mi, má fẹ́ àbúrò mi. Àǹtí ẹ ní má fẹ́ àbúrò. Ẹ̀gbọ́n ọkọ, ẹ̀gbọ́n kan sọ fẹ́ pé fa àbúrò mi lọ́rùn sílẹ̀. Ó ní àfi òun náà gan ni ṣáni. So ó nílò àdúrà tó bá jẹ́ ní tòótọ́ lẹ nífẹ̀ẹ́ ara yín dénú.
Love ni.
Ẹ lè fẹ́ra yín, ṣùgbọ́n wàá gbàdúrà. Wàá gbàdúrà, wàá làágùn o.
Wàá gbàdúrà.
Wàá làágùn tó dára o. Wàá gbàdúrà tó pọ̀ púpọ̀. So ó léwu. So nínú ìgbéyàwó bí ẹ bá tí ẹ máa jìnnà síra yín, ẹ jẹ́ kó yéra yín, kẹ́ sọ fúnra yín láti ilẹ̀ wá pé ibi tí mo ti ń ṣiṣẹ́ rè o. Tí a bá fẹ́ ra mi ò ní lè kúrò níbí o. Mo sì máa ṣiṣẹ́ níbí o. Àfi tó bá jẹ́ pé wọ́n bá mi wáṣẹ́ síbi tó wà lọ́hùn o. A jọ yéra yín. Kì í ṣe wípé ó fẹ́ tán wá ń sọ kó yé ẹ pé máa bọ̀, àbí ìwọ ló sọ pé mi ò wá, mi ò lè wá bá ẹ lékòó. Oǹdó tí mo wà yẹn fi mí lẹ̀ for now, bẹ́ẹ̀ mo ti ń ṣiṣẹ́. So irú nǹkan wọ̀nyí, òun ló sọ pé máa bọ̀. Màá rọ̀ ẹ́ pé kó lọ bá nǹkan yìí. Ó ṣe é ṣe ohun tó ń sọ pé kó máa bọ̀ yẹn, ó ní tó rí tó fi sọ pé máa bọ̀ wá bá mi. So tó bá dẹ̀ kọ̀ tó bá, á jẹ́ kó yé ẹ wípé torí pé ọkùnrin míì, àtàmọ́ opportunity ló máa fi rojọ́, ló máa wá pé ṣé mo ti sọ fún ẹ nígbà yẹn pé mo sọ pé kó máa bọ̀.
Ló máa mú mọ́.
Ṣé ó dá mi lóhùn ní?
Ìwọ ló ló wà.
Oníṣekúṣe tó fẹ́ ṣe.
Mo wá sọ fún yín ní, mo wá fẹ́ lómi sí wọn ṣe wọ́n sọ mí pé èmi oníṣe. Ó máa ń wà bẹ́ẹ̀ dáadáa.
So lọ bá nǹkan ẹ. Ohun tó bá ti ní kó ṣe, ṣe.
Ṣe.
Ó ga.
Nǹkan bá ti ní ẹ ṣe.
Ohun tó bá ti ní ẹ ṣe, tó lólùfẹ́ ẹ bá ti ní báwọn ṣe fẹ́ ṣe rè, ẹ jọ jókòó kẹjọ rò, kẹ́ sì ṣe, kẹ́ ṣe bẹ́ẹ̀.
Olólùfẹ́ mi o, gbogbo ohun tó bá ní kì í ṣe ní máa ṣe olólùfẹ́ mi.
So ó ṣe pẹ̀lú àdúrà, gbogbo àdúrà. Gbogbo ìgbéyàwó ló ní àdúrà, gbogbo ìgbéyàwó ló nílò àdúrà.
Bẹ́ẹ̀ni.
Ẹ àdúrà ni àti ìfẹ́ nínú ilé, kẹ́ nífẹ̀ẹ́ ara yín, kẹ́ tó fẹ́ra yín.
Ah.
Má fẹ́ torí nǹkan kan, má fẹ́ torí pé olówó, má fẹ́ nítorí pé for what?
Àwọn ọmọdé sì yóò lè fẹ́ yóò lówó o.
Ìfẹ́ pé ó fẹ́ràn mi, ìwọ fẹ́ kẹ́dẹ̀ mọ́ra yín dáadáa kẹ́ tó fẹ́ra yín.
Torí ìfẹ́ ló dáa ká ṣe máa fẹ́ yàwó.
Torí àwọn ẹni wọ́n rí ìgbéyàwó tí ẹni tó ń hanrun ń dàgbéyàwó, ìhanrun ń dàgbéyàwó rú.
Bẹ́ẹ̀ni.
Ó dé wọlé tó dẹ̀sùn tó dàbí ẹlẹ́dẹ̀ẹ́ tó Ọlọ́run ju pẹ́pẹ́pẹ́pẹ́ jẹ́ fíìmù náà jẹ́ sùn náà, kí ló dé sóde àfọ́ ṣe lọ́rìn wa jẹ́ṣẹ̀ ni.
Àbí o.
Bẹ́ẹ̀ni.
Ohun tó bá wọra kọ́ ni Orun tó
Nǹkan tí ò lóògùn.
Orun tó dùn.
orun tó wọra, orun tó dùn ni ó sùn ní orun ayọ̀, ohun tó Ọlọ́run fún ó sùn.
Tí ò bá dẹ̀ sífẹ̀ẹ́.
Still.
Ó sùn bíi baby.
Still, ó yẹ kẹ́ ẹ mọ̀, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ó máa ń hanrun o, kó lè mọ̀gbà tó gbé sílé pé mo mọ̀ pé ó ń hanrun.
Ó ń dàrú.
Bẹ́ẹ̀ni.
Nǹkan oríṣiríṣi pọ̀ tó jẹ́ pé ó lè da ìgbéyàwó rú. Nígbà tí toothpaste, iṣẹ́ bá wo toothpaste sìn rọ ike ni.
Bẹ́ẹ̀ni.
Ìgbà kan wà, toothpaste ìgbà yẹn aluminium ni.
Aluminium, Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wò dáadáa. Ẹ̀hẹ́n, ó ń dàgbéyàwó rú.
Bẹ́ẹ̀ni.
Torí tí èèyàn bá ti lè tẹ́ láàárín, tìsàlẹ̀ òní lè gòkè mọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọkọ dẹ̀kẹ̀dẹ̀ rèé, kó tó fẹ́, ìsàlẹ̀ ló ti máa ń tẹ nǹkan ẹ̀ lọ sókè.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó dé ọkàn dáàbò láàárín, ó ti ń sọ fún ẹ pé wo wá nǹkan tó ń ṣe, má máa tẹ toothpaste láàárín, tẹ̀ ń sálẹ̀. Ó dẹ̀ dàgbéyàwó rú.
Dáadáa.
So ká gbọ́ràn síra wa lẹ́nu, ìgbọ́ràn.
Dáadáa. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àdúpẹ́. Àyè sì tó pọ̀ tá a ṣe máa fi máa gbà yín lálejò lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Ẹ ṣeun.
Ẹ ṣe, tá a bá pè ń ṣe máa wá.
Máa wá.
Ẹ máa wá. Ẹ jẹ́ sáré bọ́ sí abala kí ni kí n ṣe. Bàbá wa ti gbà wá níyànjú tó pọ̀. Mo sì mọ̀ pé a ti rí ẹyọ kan tàbí méjì náà mú nínú gbogbo ọ̀rọ̀ tó ti bá wa sọ. Kí ni kí n ṣe tá a fẹ́ sọ lẹ́ẹ̀ni kò ní pọ̀ púpọ̀. Arákùnrin kan ló ké gbàjarè. Ó ní ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀ lọ́wọ́ ìyàwó mi àti àbúrò mi. Ó ní àbúrò òun ó ti jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ràn àwọn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ nínú ilé nígbà tí ò sí nǹkan kan, tó bá ṣiṣẹ́ owó, á kówó fún wa, á fi ṣe oúnjẹ tó àgbà tá fẹ́ gbalé, ó fún wa lówó ilé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó wá ń ṣe arákùnrin ní kàyéfì ni pé àbúrò ẹ̀ ó fẹ́ jókòó síwájú ọkọ̀, ìyàwó náà fẹ́ jókòó síwájú ọkọ̀, àwọn méjèèjì wọ́n fẹ́ jókòó síwájú ọkọ̀. Arákùnrin yìí bá ń pẹ́, àà, kí ló dé? Ó tẹ̀ yẹ kí ìyàwó òun náà lè máa ṣe bí àgbàlagbà, kó máa fi iwájú ọkọ̀ lẹ̀ fún ìyàwó òun, fún àbúrò òun. Ìpè bí ìyàwó òun ṣe rí lọ́wọ́ tòun náà ni àbúrò òun ṣe rí Lọ́wọ́ òun.
lọ́wọ́ òun.
Òun ò dẹ̀ fẹ́. Ó ní ó wá ṣe ìjà wá ṣẹlẹ̀ tó jẹ́ pé àbúrò òun ti ń bínú báyìí. Torí tí àbúrò bá ti jókòó síwájú ọkọ̀, ìyàwó òun á lọ síbẹ̀, á ní àfìlà kó bọ́lẹ̀, kó òun wá jókòó, á tún dìjà gbòòrò. Eléyìí ò dùn mọ́ arákùnrin yìí nínú. Wá ní ká bá òun bẹ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa in diaspora léèrè pé kí ni kó òun ṣe, pé ó ti sọ òun pé àbúrò òun yìí ó ṣe iyebíye sóun, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ ìyàwó òun náà ó ṣe iyebíye.
Iyebíye ni.
Òun ò dẹ̀ fẹ́ kọ́rọ̀ yìí kó máa dá ìjà lẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣé ìwọ fẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ náà kí bàbá wa tó bá wa fi adé dè?
Ẹ jẹ́ kí bàbá wa sọ̀rọ̀. Àbí?
Bóyá ká wulẹ̀ sọ pé ẹ̀yin làlejò wa
Àwọn làlejò wa lénìí.
Ẹ ṣé. Irú ipò báyìí ó jẹ́ ohun tí kò yẹ kí ará ìta máa bá wọn gbọ́. Ṣùgbọ́n tó bá wá jẹ́ wípé a bá wọn gbọ́ nítorí pé
A ti bá wọn gbọ́
A ti gbọ́ báyìí.
a ti bá wọn wá gbọ́ nìyẹn, nítorí pé olórí ilé, olórí ilé fúnra rẹ̀ kò ṣe, ó kù díẹ̀ káàtó.
Wọ́n ti kóra wọn síta bí ọmọ ọjọ́ 8. Wọn ká tó.
Ẹnu wọn ò tọrọ ni.
Ó kù díẹ̀ káàtó. Tó bá jẹ́ pé wọ́n dá gáńjíá ni, àwọn fúnra wọn ti tó ilé wọn. Torí ìdí èyí, níwájú mọ́tò jíjókòó sí, olólùfẹ́ méjì fẹ́ jókòó síwájú mọ́tò kan lè máa wojú ara wọn. Mi wá mọ̀ tí
Kọ́ máa bá fọwọ́ yọ kíní lẹ̀kẹ̀.
Àbúrò ọkùnrin àbóbìnrin.
Kíní kan ṣe CMB.
Àbúrò ọkọ ṣé ọkùnrin àbóbìnrin ni?
Ọkùnrin.
Ọkùnrin ni. Kí mi ò mọ̀ rí pé olólùfẹ́ méjì ni. So òun ọ̀nkú yẹn ìbá kàn jókòó síbi tó bá wù ú. So and then nípa kéèyàn máa jókòó sínú mọ́tò, torí pé nígbà mìíràn tí èèyàn bá fẹ́ rìnrìn àjò, Tí ẹ bá dé gáràjì tí wọ́n ti ń wọ mọ́tò, wọ́n yìí sábà ń gbà kóbìnrin jókòó síwájú mọ́tò. Tí wọ́n ti wọ mọ́tò, wọ́n á sọ fún yín pé kóbìnrin kó jókòó sẹ́yìn, ah, fóbìnrin wájú mọ́tò, torí pé wọ́n fẹ́ travel ìrìn àjò tí wákàtí 4, wákàtí 5. Mo wá béèrè lọ́wọ́ onímọ́tò kan jọ kan, kí ló dé tí ẹ̀ kì í jẹ́ kóbìnrin máa jókòó síwájú mọ́tò? Ó wá ní tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀, wípé obìnrin máa máa bẹ̀rù, wọ́n lè gba steering mọ́ wọn lọ́wọ́, ó lè ṣe nǹkan tí àwọn gan ò tiẹ̀ fẹ́ ń gbà míì, tó yẹ pé ó lè dá wàhálà lẹ̀. So òun náà àwọn ò ṣe fẹ́ kóbìnrin máa jókòó síwájú. Mo ní ọkùnrin mi gan bẹ̀rù jọkùnrin, ó bẹ̀rù jobìnrin gan lọ.
Obìnrin míì lọ.
Mo ní and then ó tún ní, mo wá ní àwọn ní and then ó ní obìnrin máa ń tètè ń sùn, ọkùnrin sì máa máa ṣe normal. Mo ní ọkùnrin mi wọ́n gbé láti bí wọ́n ní kó lọ ra nǹkan wá sàlẹ̀, ó máa ti sùn, ó máa máa sùn lọ lórí ìdúrà lórí ìrìn.
Pé kò sí excuse lórí gbogbo àwọn yẹn.
So ìyẹn kò sí excuse ń bẹ̀. But one thing kankan ni mo mọ̀ tó dá mi lójú ni pé tí a bá ń travel, tí bá jókòó síwájú pẹ̀lú ẹni tó wà tó ń drive, mi ò ń sùn. Ní tí mi ò fi ń sùn ni pé máa ń bá ń rojọ́, máa máa bá sọ̀rọ̀, mi ì fẹ́ kó sùn. Driver máa ń sùn, ẹni tí wakọ̀ máa ń sùn. Oorun orí oorun driving ó yàtọ̀ sí oorun pé mo dùbúlẹ̀. Ẹni tó bá sùn ló ní driving, kì í ṣe pé ó máa díjú o, ó máa lajú kalẹ̀ báyìí, á dẹ̀ ti sùn.
Lọ.
So sometimes ìgbà mi wà tẹ́ pé máa ń bá driver mi, máa kàn máa wojú ẹ̀. Tí bá ti pọ́ ọwọ́ ẹ̀ ṣe bákan, máa wojú ẹ̀. Tó o bá ti wò mí, ẹ̀hẹ́n, ó wà níta, ó sì wà ní ó sì wà.
Ẹ bọ̀ tá a mọ̀ bóyá àwọn eléyìí ń travel báyìí.
So therefore àwa mọ̀ bóyá àwọn eléyìí ń travel báyìí.
Wọ́n travel, wọ́n kàn lọ bí iṣẹ́, wọ́n ń jáde around ni.
Wọ́n lọ jáde, wọ́n lọ bí iṣẹ́, wọ́n dé. Ó dà pé ọ̀nà ibi iṣẹ́ kan náà Wọn pọ̀.
ló pa gbogbo wọn pọ̀. Wọ́n kọ̀ lọ láàárọ̀.
Àti àbúrò.
Ní àbúrò ọkọ àti ìyàwó dorogún sí torí mọ́tò.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó púpọ̀, ẹ wà lọ́wọ́ ọkọ. Mo mi bá ní pé kí àbúrò ọkọ yẹn kó ohun gbogbo fún ọ̀gbà díẹ̀ ni. Òun náà máa lọ, á nílé títí ẹ̀, á ra mọ́tò tiẹ̀, á níyàwó títí ẹ̀. So therefore ó yẹ kó ní sùúrù fún ọ̀gbà díẹ̀. So bí nǹkan tí ẹ kò ní ìdí gbogbo nǹkan wọn yẹn.
Kó má fi máa ṣèbínú. Òun gan ló yẹ kó máa jókòó sẹ́yìn.
Ibi tó bá ní o jókòó sí,
Bẹ́ẹ̀ ni,
Fún ìyàwó ẹ̀gbọ́n ẹ̀.
ìjókòó sí wá jókòó sẹ́yìn. Bó bá jẹ́ mi gan ni báyìí, inú mi máa dùn ní pé ó ní kí jókòó sẹ́yìn, máa yá jókòó sẹ́yìn, máa yá tẹ, máa yá fọ́ sí tiẹ̀, máa yá sùn lọ.
Ọ̀rẹ́ mi Kọ́ máa wà mí lọ.
Máa yá máa lọ bẹ́ẹ̀. Mi ò ní Mi ò ní ro pé jẹ́ kí n jókòó síwájú àbí jẹ́ kí n jẹ́.
Lágbára o.
Ṣùgbọ́n kinní kan níbẹ̀ ni wípé tó bá jẹ́ wípé ìyàwó tó ní ọmọ bí ọmọ méjì sí mẹ́ta, tàbí ìyàwó tó tún wá ní ọmọ kékeré lọ́wọ́ bí ọmọ oṣù 6, ó yẹ kí ìyàwó yìí jókòó sẹ́yìn.
Yẹn gan wọn ò ní bá a ná yẹn ń bá wọn ná yẹn.
Torí àwọn ọmọ. Torí àwọn ọmọ o. Ṣùgbọ́n láìsí yẹn, ìwọ àbúrò ọkọ mi máa, ìwọ ni máa bẹ̀ pé kò jọ ọkùnrin náà ò ní ìdí nǹkan wọ̀nyẹn, bọ́ sẹ́yìn, kó relax, kó fall seat yẹn, kó sùn.
Àbí?
Àbí kó sùn.
Kó sùn.
Kọ́ máa wà ẹ́ lọ.
Kọ́ máa wà ẹ́ lọ, àwọn ni driver ẹ̀.
Wàá máa kọrin fún wọn pé máa ṣe jẹ́jẹ́.
Ẹ sọ pé bí wọ́n
Ẹ̀gbọ́n mi.
Má máa ṣe wọkọ̀ yìí dànù.
Bọ̀dá mi.
So àbúrò ọkọ yẹn kó má rò rárá, jókòó sí di ọ̀nà ṣàì lẹ́yìn.
Tẹ̀ jẹ́jẹ́. Ee, ó ga jù lórí ètò lẹ́ni ẹ̀. Àtẹ̀jíṣẹ́ tá a rí gbà yìí, òun náà ni pé kí arákùnrin tí wọ́n ń sọ yìí kó dákun, tí bàbá wa ń sọ náà ni pé kí àbúrò ọkọ kí wọ́n dákun, kí wọ́n fi ojú fo gbogbo àṣìṣe ìyàwó ẹ̀gbọ́n wọn. Kàn wò pé ìyàwó ẹ̀gbọ́n wọn ní ṣàǹdánù oúnjẹ tí wọ́n ń jẹ, kí wọ́n jẹ́ kóun náà jókòó níwájú ọkọ̀ tí ọkọ ẹ̀.
Láàyè ẹ̀. Ní owner seat.
Ẹ̀hẹ́n, òun ló ní ọkọ ẹ̀. Tọkọ bá ní bá mi gbọ̀n nǹkan láṣọ, ṣé ìwọ ló máa bá gbọ̀n?
Bóyá àwọn dẹ̀nà fẹ́ gbọ́n o.
Tàbí tọkàn ṣàdédé sọ̀rọ̀ méjì tó ọkọ fẹ́ kàn rọra peck ìyàwó ẹ̀ báyìí pé "Oh, thank you, darling."
Àbí? Ṣẹ́yìn náà fẹ́ peck ni?
Ṣẹ́yìn ni wọ́n máa peck ni.
Àbí tó bá tẹ̀ jẹ́ pé tiẹ̀ ra ice cream àbí nǹkan kan.
Ẹ fẹ́ fi sí wọn lẹ́nu.
Ṣẹ́yìn lẹ fẹ́ fi àbí ìyàwó ló ẹ̀ṣẹ̀ máa gbọ́wọ́ láti ẹ̀yìn ló máa gbé síwájú.
Bẹ́ẹ̀ ni. Torí bí ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń jáde lọ, èmi àti ọkọ mi lọ́jọ́ mi, tá a bá ra irú ohun kan yẹn tá à ń jẹ mí pa àwọn ń wọ ọkọ̀, wọn ò ní fẹ́ fi ọwọ́ lẹ̀.
Chips nǹkan nǹkan.
Ìwọ ló máa ní ó yá ẹ mú díẹ̀, ó yá ẹ jẹ díẹ̀.
Òní ẹ̀yin náà gbà bẹ́ẹ̀.
Ṣé ìwọ àbúrò ọkọ ló fẹ́ máa ṣe gbogbo yẹn? Ẹ dákun, ẹ jẹ́ àkólà kúrò nínú ẹ̀kọ́, ẹ̀kọ́ ò kọlà. Bàbá náà tí ọ̀yẹ́ náà dẹ̀ fẹ́ ṣe àbúrò yín náà, ẹ tó dáadáa.
Bàbá wa ti bá wa dá sí lórí ètò. Ẹ ṣeun, àdúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé gan ni.
Ẹ ṣé àdúpẹ́ gan ni. Ó dàbí ká máa sọ̀rọ̀ síwájú àsíwájú sí i, ṣùgbọ́n àsìkò wa ti sáré. Láti lè ṣe Nito detergent, Wọ́n ní ká fún yín pé ẹ ṣé, ẹ kú dìde.
Detergent.
Ẹ bá wa kí àwọn iléeṣẹ́ Nito detergent ká máa fi yín sáré lọ.
Èyí ní ilé iṣẹ́ Nito the Detergent antibacterial.
Detergent.
Ẹ ṣé púpọ̀. Ilé iṣẹ́ yín ò ní jóná o.
Àmín Ọlọ́run.
Òkè òkè lẹ́ ò máa lọ o.
Àmín.
Òkè òkè ò ní ọwọ́ afúnni ń gbé. Òkè òkè lẹ́ máa lọ o.
Àmín.
Ẹ ó máa rí ṣe o.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun sà. Ẹ bá wa sọ ibi tí àwọn aráàlú á ti bá yín pàdé, gbogbo social Handle yín.
Social media.
Mo ní email tí ẹ pé tí ẹnikẹ́ni bá fẹ́ tẹ nǹkan ránṣẹ́ sí mi ní akínọlátèmítọ́pẹ́ rotimi@gmail. Then lórí Facebook mi náà, orúkọ mi Olúwarótìmí Akínọlá.
Olúwarótìmí Akínọlá.
Yeah.
Gbogbo yín tẹ́ bá fẹ́ bá bàbá wa sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn, Olúwarótìmí Akínọlá tàbí akínọlátèmítọ́pẹ́@gmail dot com.
Rótìmí.
Ok, Akínọlá Tèmítọ́pẹ́ Rótìmí.
Akínọlá Tèmítọ́pẹ́ Rótìmí at gmail.
@gmail.com. Gbogbo bí tẹ̀lé ti bá wọn pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa yẹn. Kí ló kọ́kọ́ ṣókí ọ̀nà bí òkè èkejì mi ó yá abọ́.
Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé o. A lérò wípé ẹ̀yin náà bomi ọgbọ́n mu lónìí pẹ̀lú bàbá wa àtẹ̀lé wọn
Olúwarótìmí.
Ẹ̀hún náà láti sọ yẹn lórí ètò àti yànnàná lónìí, distance, gbígbé lọ́tọ̀ọ̀tọ̀ láàrin ọkọ àtìyàwó àti apá ibi tó fì sí níbí, apá ibi tó fì sí lọ́hùn. Wọ́n sì ti fi ẹnu ẹ̀ sí àárín ibì kan pé gbogbo wa pátápátá ká fi ìgbéyàwó wa ká fi lọ́lọ́run lọ́wọ́, ká sì ní ìfọmọnìyàn ṣe.
Ká ní bẹ̀rù Ọlọ́run.
Gbogbo nǹkan tá à ń ṣe bẹ́ẹ̀ ni Èdùmàrè yóò bá wa tó ìgbéyàwó wa láṣẹ Èdùmàrè. Ẹ̀yin náà ti àtẹ̀jíṣẹ́ wọlé kí àwa náà ká bá yín gbé sí afẹ́fẹ́ ní pàápàá jùlọ lórí èyí tá à ń ṣe yìí tó wà fún lọ́kọ-láyà, ìrìn àjò ìfẹ́, òbí sí ọmọ. Ẹ ṣeun. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénu, dídí ara mi ló ṣe. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín kó máa bọ̀ lórí TikTok, lórí Instagram @ayọ̀ngbénu_alága. Mo ń dágbére lápọ̀dọ̀ tèmi lónìí, káfíńrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí màá darí ètò padà sọ́dọ̀ Ọlá láti bá wa kásẹ̀ ńlẹ̀.
Ó ṣeun ìkejì mi, bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò. Gbogbo ara ilé, ẹ ṣeun gan ni tá a tún jọ jẹ tèmi tó dùn mọ̀ràn yín mọ̀ràn yín. Ẹ kú ti mọ̀ pé láìsí ẹ̀yin kò sí àwa. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo kóríyá tẹ̀ fi ránṣẹ́ sí wa, òun náà ló mú àwa náà tẹ̀síwájú. Bẹ́ẹ̀ orúkọ tèmi ò tí ì yí padà bá a ti ń dágbére lórí ètò ilé ní Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé, gbogbo social media handles mi pátápátá. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá a sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ìlànà àríta sì máa fún yín lésì tó dáa. Bá a ti sọ pé inú ilé wa yóò mọ̀dùn ní láṣẹ Ọlọ́run ọba kò ní kan gbogbo nǹkan tó ń lọ nínú ilé wa, ẹ jẹ́ ká máa ṣe ní pẹ̀lẹ́kùtù, ká ní ìbẹ̀rù Ọlọ́run bí bàbá wa ṣe sọ. Bàbá wa, ẹ̀yin kejì mi, ẹ jẹ́ àjọ máa dágbére bá a ti sọ pé ire àtayọ̀ láti pàdé láàárọ̀ ọ̀la. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.